Alẹ́.
Wa alaikum salam.
Bọ́lá ti fẹ́. Subhanallah. Bọ́lá ti fẹ́. Kí ló dé tó sunkún? Kí ló ń pẹ́ ń gbé?
Bá mi, ìyá mi ti kẹ́rù kúrò nílé.
Subhanallah. Ó kẹ́rù rẹ̀. Kò sọ pé òun rìnrìn àjò àbí ibì kankan lọ.
Bá mi, àwọn àtàwọn ẹ̀ṣọ́ ló wá síbí báyìí.
Ẹ̀ṣọ́ wo?
Ẹ̀ṣọ́ kábíyèsí. Wọ́n wá kó ẹrù wọn. Mo béèrè pé ibo ni wọ́n ń lọ, wọ́n sọ pàtó fún mi.
Ó yé mi. Allahu Akbar. Allahu Akbar.
Bàbá, salamu alaikum bàbá.
Nílẹ̀.
Anakumullah. Anakumullah. Bàbá, ẹ ṣe sùúrù ni wá. Allah, ẹ ṣe sùúrù ni. Ẹ èṣù ló fẹ́ gbógun yìí o. Bẹ́ẹ̀ náà sì ṣe fi yé wa. Ẹni ànífẹ́ ó ti wá tu ṣaitan.
Òótọ́ ọ̀rọ̀ ni. Gbogbo àwọn obìnrin ìránṣẹ́ èṣù ni wọ́n. Èṣù tó fẹ́ gbógun. Àmọ́ nínú tó sọ yìí, á ti ń fún mi. Mo mọ̀ pé Ọlọ́run bá kì í fún àwọn ẹni tiẹ̀ lẹ̀. Kọ́ọ̀ tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ ni yóò sọ fún. Pé ojú ìran ni yóò fi yé a ti ń sọ̀rọ̀ fún mi tójọ́ mẹ́ta kan tí mo rò pé nǹkan báyìí yóò wáyé. Àmọ́ yọ lọ́hùn. Olúwa ti fẹ́ nílẹ̀. Olúwa ti fẹ́. Nígbà pé la hawla wala quwwata illa billah. Kò sọ́gbọ́n kan, kò ságbára kan àfi Allahu. Kan ìbàlẹ̀. Wọ́n sáré.
Òwéréké òwéréké màlẹ́ o, òde orin tí mo bá wọn lọ.
Òwéréké.
Òde ijó tí mo bá wọn lọ o.
Àbádálẹ̀ ní.
Wọ́n fọ́ mi létí, ṣòkòtò mi fàyà o.
Òwéréké.
Wọ́n gbà mí lójú, ẹ̀wù mi fàyà o.
Òwéréké.
Òwéréké òwéréké màlẹ́ o. Òwéréké òde ijó tí mo bá wọn lọ. Òde ijó tí mo bá wọn lọ.
Ọ̀dálẹ̀ apá rẹ̀ ò ní ká mọ́.
Ó ní pé
Tá a bá dálẹ̀ apá rẹ̀ ò ní ká.
Àlàlà oró, àlàlà oró, àlàlà Ẹni bá ṣe à.
Kí ni tiẹ̀ mọ́ ń sí ọ? Láìlá ilá ńlá òrùkọ́ lọ́rùn má bàa tàwa jẹ́. Láìlá ilá ńlá òrùkọ́ lọ́rùn má bàa tàwa jẹ́. Ilá ńlá òrùkọ́ lọ́rùn má bàa tàwa jẹ́.
Láìlá ilá ńlá òrùkọ́ lọ́rùn má bàa tàwa jẹ́. Láìlá ilá ńlá òrùkọ́ lọ́rùn má bàa tàwa jẹ́. Kí ló dé mọ́ dàdúró? Nǹkan ó yá. Láìlá ilá ńlá òrùkọ́ lọ́rùn má bàa tàwa jẹ́.
Ẹ̀yin ẹ̀yin, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ tún kórìí ibú yín dé ni? Ṣé ẹ tún ti kórìí ibú yín wá bá wa? Ṣé ẹ wá rí i? Ṣé o rí ohun tí mo wí fún ọ́njọ́ kìíní àná? Ṣé o ti fojú ara rẹ rí àbó fojú ara rẹ báyìí? Ṣé o rí wọ́n ti tẹ Àjàní? Ìwà Àjàní ti yàtọ̀. Gbogbo ohun tí mo wí fún ọ, ṣé o rájà ni? Wọ́n ti yí orúkọ rẹ̀ padà. Ẹ̀yìnkùlé Túndé lórúkọ rẹ̀.
Náà ni.
Ṣé o wá rí lẹ̀kẹ̀ tí ń bẹ lọ́wọ́ wọn yìí? Tọ́ba bá fi lè rí lọ́wọ́ wọn, ikú pa wọn. Torí èmi mi ìsídìí ìkà kan, ohun tó ní ká máa sìn nínú ìlú wa ni mò ń tẹ̀lé. N ò lè yí padà. Ẹ̀yìn ṣe wá rí ohun tẹ́ fẹ́ dálẹ̀ nínú ẹgbẹ́ wa yìí? Ohun tẹ́ fẹ́ dálẹ̀ nínú ẹgbẹ́ wa yìí, ara mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀.
Tí ẹ máa wò, ṣé ẹ̀sìn àjòjì kan tó kọ́ gbọ́ láti ìlú òkèèrè, èyí tá a ti ń ṣe látàrí bàbá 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 wa, èèyàn kan wá ní òun ni ò dá mọ́.
Kò tiẹ̀ lè jọra wọn.
A lè tẹ̀lé.
Kò lè jọra wọn.
Ṣèbó ní ọ̀rọ̀ ọ̀dọ́ ti sọ fún gbogbo wa pé lọ́jọ́ 3 òní kí gbogbo wa pàdé ní gbàgede, oníkàlùkù sì sọ̀kan tí ń bẹ nínú rẹ̀ jáde. Ṣé torí náà lẹ wá ń ọ̀rọ̀ tó tọ́rọ̀ tẹ́ ń gbàgbẹ́ ní gbàgbọ́ ọtí, ẹ wá fẹ́ ja fàájì ìwà rú, yóò lè pọ̀ o. Torí ayé la máa jẹ́ ká tó ṣọ̀run.
Wọ́n ti tẹ̀wọ́ náà, wọ́n ti tẹ̀ ẹ́.
Irú kankan náà ni wọ́n.
Anakumulai, anakumulai. Ẹ̀yin àwa ní ẹ wá bá wa nílé kéwúkẹ́ wá gbẹ̀sìn ní tẹ́lẹ̀.
Àwọn bàbá wa bọ́lọ́wọ̀ pa ni.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ wa lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní amọ́ ṣẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí ò bá ṣẹ̀sìn inú yẹ́rẹ̀ wọn ná.
Bẹ́ẹ̀ ni.
Iná méje sí ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ní burúkú tó wá ń jẹ́ mi? Ó rò pé òun ò rẹ̀ bọ jẹ ni.
Ẹ̀yin.
A sì ń jẹ bọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá wọ́n ní amọ́ fa kéwà ìnira bọ́ fà. Wọ́n ní amọ́ fà báyìí. Ibẹ̀ náà lọ sọ pé làkúní wàlídí wọ́n yẹ mi kúrò ní.
Ó ní Ọlọ́run tí àwa ń sìn ní kẹ́yìn náà máa sìn.
Ẹ wá rí báyìí pé ibi tá a wà ọ̀dọ̀ Ọlọ́run la kọrí sí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tó kù ọ̀bá wa kọrí sọ́dọ̀ Ọlọ́run ẹ̀ wọ̀ náà ni.
Wọ́n ní o máa fokùn kó o máa fà fún ẹran.
Ẹ wo,
Ẹ má fọwọ́ Olórin máa gbóhùn.
Tó ṣe láyé.
Ẹ olórin, dúró dúró, ẹ kúlé kúlé, kọrin yẹn fún wọn. Ó yá, kọ.
Orin kí lẹ ti kọ? Orin ẹ̀sìn lẹ́kọ̀ọ́ ń bí o. Kódà n ò lè dúró gbọ́ orin ẹ̀sìn.
Èmi kò lè lùlù sórí ẹ̀sìn.
Ẹ̀yin olórí ibú, èmi ò ráyè gbogbo pẹ́rẹpẹ̀rẹ.
Tó wà lọ́nu.
Bó o ti mọ̀ mí. Ilé oníjẹwùrú mò ń lọ, èmi ò ń ṣe wèrè.
Náà máa ṣe fàájì wa.
Mi ò lára òfò.
Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Kùránì wí? Kí ló sọ? Ó ní wàlìtúmù wàlìjíìdì.
Bẹ́ẹ̀ yẹn túmọ̀ sí wípé ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run dáadáa.
Sẹ́rí o, sẹ́rí o, sẹ́rí gbogbo bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ nígbàgbọ́ ni.
Kí ló dé, kí ló dé ẹ̀yin èèyàn wa?
Tó jẹ́ ibi tó bá ń dùn, tó bá ń dùn lẹ́yìn máa ń fẹ́ dàrú pẹ̀lú okùn burúkú tó kó sí yín lọ́wọ́ yìí. Kí ló dé?
Ẹ fẹ́ bòde jẹ kan, Ọlọ́run ò ní fún jẹ yín kí ní.
Ẹ̀yin wo mi.
Ẹ kó ṣì.
Sọ́wọ́n ní o sọ̀rọ̀, o ò ní làákàyè kankan, bó o fẹ́ bó kọ̀, ẹ̀sìn yìí òun lè máa tẹ́jọ́ máa tẹ̀lé, òun ló ti gbọ́ yẹn.
Ẹ wo lórí náà mo kọ fún wọn.
Ẹ lè rí délẹ̀.
Ẹgbẹ́ rí yóò pé
Ẹ̀sìn máa ṣe làákàyè.
Ẹgbẹ́ rí yóò pé
Ẹ̀sìn máa ṣe làákàyè.
Ẹ̀yin tẹ́ ń sọ ìsọkúsọ sáwọn àbá.
Mọ́sùrà. Mọ́sùrà.
Fún mi láyè díẹ̀.
Ẹ ìyá wa, gbogbo ń tẹ́ bá ṣe ẹ ṣe ní kọ́mọ́ kọ́bó torí ẹ mọ̀ pé kábíyèsí là gbọ́dọ̀ kẹ́.
Mọ́sùrà.
Mo ní o mọ̀ pè mí Mọ́súrá mọ́, olórí ni mí, wọ́n pè mí Mọ́súrá mọ́.
Ó ní máa pè lórí rẹ̀. Láì ní sọ, láì ní jà, ó dẹ̀ kó gbẹrù kó lé, ó dẹ̀ lọ bẹ́ẹ̀, kí ló dé?
Ọ̀dẹ̀ rẹ̀ ògbèmí ló jẹ́ ń kúrò lọ́dẹ̀ rẹ̀.
Mọ̀súrát, òòrùn ibi tá ti ń bọ̀ ni, òòrùn tá gbé dání tá à ń ṣe ni, òòrùn ibi tá à ń lọ, iṣẹ́ Ọlọ́run làwa jẹ́. Gbogbo tó wá kó sára yìí bí oníṣàngó, o ò lóbòrùn, o ò wé gèlè, tó yẹ kó rí bẹ́ẹ̀, Mọ̀súrát?
Ìwọ náà wò mí kó wò múra mi, ṣé lè yóò yẹ mí? Ṣé olórí ò yẹ mí láàfin?
Mọ̀súrát, kò jẹ́ ń sọ fún ẹ, bó o ti wà yìí, ìgbà tó wù yìí, ìwà náà ni o.
Ìwọ ló wọ̀ ná wo iyìn lọ bá ń forí bíbẹ́ ṣe o, ọba kan ò kì í mọ̀ jẹ́, ṣé o ti gbọ́? Tó bá tún pè mí lọ́wọ́ mi sọ̀rọ̀ pàlàpàlà báyìí, ó kàn dínú yọ jẹ́rú jákèjá.
Arákùnrin alámù alámù. Àyè tí wàá gba ìkùlọ̀ ọ̀dọ̀ yóò fẹ́ nípe láyàbíra yànmùyánmù rẹ tí sì lùlù àlùrẹ mọ́gà jẹjẹjẹ sọ̀bọ̀ sọ̀rọ̀ bá wa pípa nípa ni yóò pọ̀ o. Kúrò lọ́nà eléyìí ibú.
Wọ́n lẹ́kùnrin ó tún di irun bí Ṣàngó, èrò pọ̀ nù náà láìláìláìlá, ẹ dúró báyìí láti ìkànnà tí ó fi dórí ni.
Wálẹ̀ o.
Àlùjọ̀njọ̀ kíjọ.
Gbogbo ayé pa ìrí ẹ̀ jẹ́.
Àlùjọ̀njọ̀ kíjọ.
Ajá gbé tirẹ̀ ó dọ̀run o.
Àlùjọ̀njọ̀ kíjọ.
Ìyá ta kùn wálẹ̀ o.
Àlùjọ̀njọ̀ kíjọ.
Gbogbo ayé pa yèyé ẹ̀ jẹ́.
Àlùjọ̀njọ̀ kíjọ.
Ajá gbé tirẹ̀ ó dọ̀run.
Àlùjọ̀njọ̀ kíjọ.
Yóò yẹ gbogbo yín o.
Àṣẹ.
Ẹ ò ní ṣubú dànù o.
Àṣẹ.
Adigun. Ń gbọ́ pálapàla wo lọ́nà ń dánwò láàrin ìlú. Wọ́n ní táwọn obìnrin bá lo odò lọ rèé pọnmi pọ́nmọ́ ń tù ó mọ́ wọn lára.
Irọ́ ló pa mọ́ mi ò bàbá.
Kí wọ́n lóde táwọn aráàlú ń pọ̀ ní tùrò.
Mo ò mọ bàbá.
Yóò lè mọ. Wòmí, wọn ò fẹ́ kọ́ ṣerú rẹ̀ mọ́ o. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní gbọ́ láyè kọ́ ọmọ wàrà yìí. Ọgbọ́n àbò dáhùn. Yóò dáa fún ọ. Yóò dáa fún yín o.
Ṣebí ìtàn ìjàpá àtẹyẹlé lẹ fẹ́ sọ fún wa lónìí?
Ọkù làákàyè. Ẹ òun náà ni mo ní wọn ó sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ n ò ní sọ lẹ́nu. Ọjọ́jọ́ mi ọjọ́ rí. Ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí lónìí, òótọ́ ọ̀rọ̀ ní bá yín sọ. Ṣé ẹ gbọ́? Mo sì fẹ́ kẹ́ ẹ láti yín lẹ̀ kẹ́ ẹ mọ́ gbọ́. Ẹ wò ó, táǹtì ẹ̀ mọ́ tó ń pè nífẹ̀ẹ́ láàrin yín o.
Tí wọ́n bá rán ọ̀rẹ́ mi Àjùn lọ sódò, mo mọ̀ ń sìn lọ. Ìfẹ́ náà ló ń pè yín o.
Tó o bá ti sin lọ nífẹ̀ẹ́ rẹ̀ náà nù.
Ọ̀rẹ́ mi Àjùrún máa ń wálé wa wá jẹun, èmi náà sì máa ń lọlé wọn wá lọ jẹun.
Nípa nífẹ̀ẹ́ síra wa, bàbá.
Òun náà ẹ gbà náà, àmọ́ kò kún tó. Ṣe rí ìfẹ́, ó dàbí igi tá a gbìn tí bá wá ń dàgbà, tí ń pẹ̀ka, àwọn ẹ̀ka rẹ̀ tí ń pa gbogbo náà lọ lórúkọ. Ẹ gbọ́, ṣe rí ìfẹ́ èsè lára, ìfẹ́ kì í ṣẹ̀tàn, ìfẹ́ ìwà tara rẹ̀ nìkan, kì í sojú kòkòrò sí nǹkan ní nǹkan. Tẹ́ ẹ bá ti lè ṣe gbogbo eléyìí hun, àjẹpẹ́ nífẹ̀ẹ́ ara yín. Tí n bá nífẹ̀ẹ́ lágbájá, bí n bá rí nǹkan rẹ̀ níbi tí ń bàjẹ́, n ó bá gbé e. Bí n bá nífẹ̀ẹ́ tàmẹ̀dùn tí mò ń lọ, tí mo rí ibi tó ti ń bàjá, àwọn ò dùn. Ẹ dákun, ọ̀rẹ́ mi lẹ́ni tẹ́ ń bàjá yìí, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ó sì filẹ̀ nítorí pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ni. Àmọ́ tó tí n bá nífẹ̀ẹ́ rẹ̀, wọn bá lù ú pa, kò kàn mí, mo mọ̀ lọ́ńtẹ̀ mi ni. Ìgbà tí mi ò nífẹ̀ẹ́ rẹ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣera yín lọ́kan, kẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ sì gbọ́dọ̀ sojú kòkòrò sí nǹkan ní nǹkan torí ìfẹ́ èṣe. Eléyìí ń dúró bẹ́ẹ̀. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì, òun ni ìṣọ̀kan tí ń jóṣùṣù ọwọ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣera yín lọ́kan, kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ mò ń bọ̀. Kíre ọwọ̀ ni wò ìwọ ọyọyọ kan bẹ̀. Ńgbà tó yọ, kí ló ṣeun? Ọ̀kan. Ọyá mú gbogbo rẹ̀ kọ̀ọ̀kan. Ṣe rí pé kò kàn? Kò lè kán. Bí n ti fẹ́ kẹ́ ẹ ṣera yín nù. Bẹ́ẹ̀ bá ṣera yín lóṣùṣù ọwọ̀, ọmọ aráyé kun ò ní rídìí yín, wọn ò ní wọ àárín yín. Àmọ́ nítorí pé wọn ò nífẹ̀ẹ́ rẹ, ò nífẹ̀ẹ́ mi, àwọn ọ̀tá ó wà àárín yín. Àmọ́ tá a bá wà ní ṣọ̀kan, tá a wà lóṣùṣù ọwọ̀, bí ọ̀kan bá sọ̀rọ̀ táyé fún ọ pé ó ṣe nǹkan bàbá, lọ bá ìwọ rẹ̀ kẹ́ ẹ jọ parí rẹ̀, kí là ń fi wàhálà ṣe. Àmọ́ tẹ́ ẹ bá ṣera yín lóṣùṣù ọwọ̀, ẹ ọmọ aráyé mọ̀ rídìí yín. Àmọ́ tẹ́ ẹ bá wà ní ṣọ̀kan, ọmọ aráyé kò ní rídìí yín. Mo fẹ́ kẹ́ ẹ ṣera yín lọ́kan o, mo ò sì fẹ́ kẹ́ ẹ mọ́ bára yín jà, yóò jẹ gbogbo yín o. Sọ ìwọ tiẹ̀ sọ rí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan, tó bá wá dọ̀la ìtàn ìjàpá òun.
Bí ẹ bá ti ń kó ṣe yín máa ń kó yàrá ọ̀ rí pé ọjà yín yá lẹ́yìn. Ó lọ ti fẹ́. Ó ṣé ẹnìkan kan ò tí ì béèrè mi?
Rárá bá mi.
Gbẹ́jà lọ́wọ́ Àfáà Sàlàudeen. Ó ní tó mọ̀ sí mi lónìí, wọ́n bá mi sí ọ́ yìí ní ata dáadáa, ọ̀gbọ́ tó bá mi ṣe nù.
Bá mi, ẹja kan ló kù ní.
Ẹja kan ló kù. Àdúpẹ́ fún Ọlọ́run.
Alihamdulilayi.
Ọlọ́run ní kí ajé gbọ́jọ lẹ́nu. Ó ẹja yìí, wọ́n bá mi sè é kó bá yí láta, kó bá yí láta tààrà. Wọ́n Sàlàudeen.
Naam.
Nítorí pé arákùnrin tí àtàtà fún gbẹ̀yìn ìwọ́n ti gbowó lọ. Títí lọ wọn gbowó lọ rẹ̀ wá.
Ẹ bàbá, wọ́n yọ̀dọ̀ rẹ̀, àmọ́ tí bá ti ń bọ̀, wọ́n yọ̀dọ̀ àwọn tí à ń kọ́ kí onísàlẹ̀ odò.
Ọ̀nà àbáríkà, ó ṣeun. Ìyá lọ, má pẹ́ o. Yá nṣó nṣó. Wọ́n ti bá mi ṣe nu, wọ́n yí ní ata dáadáa. Ọgbọ́n.
Bọ́lá ò pa ní. Bọ́lá ò pa ní.
Olúwa rẹ̀. Sàárà lẹ́kọ̀ọ́. Sàárà lẹ́kọ̀ọ́.
Kábíyèsí kú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà mọ́ ní ofojú kàn wá láàfin wàrà ṣìṣà.
Ọjọ́ keje ti pé, kábíyèsí ní kọ́ mọ́ ń bọ̀ láàfin pẹ̀lú gbogbo ẹrù ló ti ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ní òka.
N ò wí fún ọlọ́jọ́ kìíní àná ipe yẹ̀mùyẹ̀mù rẹ̀ ti nílò àlúrẹ́ má gbàdú tí èjò ìṣọ̀bọ.
Ẹ dákun, ń bọ̀.
Kìkíá.
Olúwa bí àfíìs, Ọlọ́run ṣọ́ mi o. Ọlọ́run àfíìs náà ní kúlù musibatu dúníyà wọlé yàrá yàrá àmọ́ mi, Ọlọ́run ṣàánú mi o.
Mo mọ̀ pé ó láyàjọ́ tó pa, mo mọ̀ pé ó láyàjọ́.
Ìwọ ti gbàgbé pé ọ̀tọ̀ ríro kó pàbọ̀, ìdọ̀ ríro kó pàkọ̀.
Bẹ́ẹ̀ni.
Akọ̀ tó bá sì fojú rí ìlà dédé ní kó yà gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí aṣọ. Ìṣó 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 ìṣó.
Mo sì gbóhùn àwọn ẹ̀ṣọ́ ọba nísìnyí o. Bàbá mi! Mo wọ́n lè wà báyìí. Bàbá mi! Mo sì ní kí n wá fi ohun tí mo rí nísìnyí wọ̀n wọ́n ni o. Irú ọ̀rọ̀ wo lélẹ̀? Haza wàjálà. Ṣàánú mi o, Ọlọ́run ọba. Ọlọ́run, àtàná tó ti wá mú bàbá mi, ìwọ òjò yìí ti rọ̀. Èyí tó tún máa bẹ́ẹ̀rì bàbá mi sídi ogun, ìwọ òjò yìí tún rọ̀. Ọlọ́run, irú àpẹẹrẹ wo rèé? Yáfísù, wọn náà fi gbé èso bàbá mi orúkọ àyíká fífì lórúkọ rẹ̀, ó máa ń fi ìṣọ́ ọjọ́ àwọn ọ̀dọ́. Fi iṣẹ́ ìṣọ́ bàbá mi, fi iṣẹ́ ìṣọ́ bàbá mi, Ọlọ́run yáfísù. Mi ò lẹ́yìn nǹkan tí mo lè kẹ́sà fún wọn lọ́wọ́ ọba ńlá tí mo sùn. Fi iṣẹ́ ìṣọ́ bàbá mi o. Bàbá Òṣùpá! Bàbá eléré Òṣùpá!
Olúwa ti fẹ́.
Wọ́n bàbá.
Ọmọ bọ́lọ́hún àdéhùn inú òjò la wà, èmi ló fẹ́ kún.
Bàbá ẹ mọ̀ pé ní wọ́n máa bẹ̀rẹ̀ bàbá mi sídìí ògùn.
Gbogbo ẹ náà la gbọ́. Gbogbo ẹ la gbọ́.
Nítorí òrùka ló tọ́ fún wọn tí wọ́n ò rí mọ́. Àmọ́ tí bàbá mi tó tún lọ bẹ̀rẹ̀ wọn sídìí ògùn, wọ́n pèjà kan fún mi pé kì í ṣe. Níbi tí mo fẹ́ ṣe jẹ́ yẹn, mo wá ròrùka lẹ́nu ẹja yẹn. Ó lè jẹ́ òrùka yẹn ni, àmọ́ ẹ jẹ́ ká mú lọ fún wọn, wọ́n lè fi bàbá mi sílẹ̀.
Òkà lúre. Ọlọ́run tí bàbá rẹ̀ ń sìn ọ́ lágbára pọ̀. Wòmí, mò ń bọ̀ wọn èdè. Ẹ̀yìn, mò ń bóyá. Ọ̀ṣọ́ ọ̀ṣọ́. Ọ̀ṣọ́.
Yorùbá bọ̀, wọ́n ní adájọ́ mọ̀ ṣe asọ̀rọ̀ mọ́yẹ̀, bírú wọn bá sọnù ó yẹ ká wá. Bẹ́ẹ̀ rí kíní burúkú tí ń bẹ́lẹ̀ yìí, àná ló yá ti ṣèdájọ́ rẹ̀, ó wá pọ̀fọ̀ ọ̀fọ̀ tí ẹni máa pa òun, ó wá pa títí ó rọ̀jò, ó sì tún wá ká láàfin. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ rí kan, òjò ń tún wá rọ̀rọ̀rọ̀ látàná, ó tún wá rọ̀ dòní. Mo wá wò ó wípé àá kò bàjẹ́ láyé Olúgbọ̀n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, bẹ́ẹ̀ ni kò bàjẹ́ láyé Ọwárọ̀gún Àga, kò bàjẹ́ láyé àwọn bàbá tó bí ń lọ́mọ, yóò ṣe wá dórí tèmi. Mo ké pa àwọn òòṣà 16 tó ṣòlú ìmú, mo ní kí wọ́n wá bá mi dáwọ́ òjò dúró, wọ́n sì dá dúró ní wàrà ṣèṣà. Ẹ̀yin olóyè, ṣe rí i, àdánwò kékeré la gbé fún kínní ń wí pé kó bá wa tọ́jú òkà àlù yìí. Òkà àlù dà lẹ́yìn ọjọ́ 7 ó ní orí múlẹ̀ fún wa. Wọ́n sì ní ẹni tí ń pẹ́ lọ́dún eégún, ọmọ aláàgbà ń bọ̀ wá fowó ràkà jẹ. Bọ́lọ́hún ò pa ni. Tá a dé yìí, ìdájọ́ mi rèé o.
Bàbá mi, bàbá mi.
Kábíyèsí olúwa mi o, ó wà mẹ́mọ́ ìdájọ́ o.
Bàbá eléré òṣùpá. Wọ́n ní bí ò bá nídìí ìran obìnrin kan ìjẹ́kúmólú, ṣé ò sí àmọ́rí láàfin.
Bẹ́ẹ̀ ni olúwa mi, ọmọ bọ́lọ́hún ò pa ń lọ́wọ́ bá mi lé báwọn ìlú mú bàbá òun o. Ìgbà tí bàbá òun sì ń lọ, ẹja kan tó gbé lẹ̀ pé kóun ó ṣe, ńgbà tó ń ṣe ẹja ọ̀hún, ohun tó rí inú rẹ̀ rèé.
Bàbá eléré òṣùpá, òkà adé ìlú yìí rèé.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ pé nígbà tó nǹkan yọ̀ọ́ dé, ọwọ́ àwọn àgbààgbà ìlú yìí náà ló dé sí. Ìdẹ́sì ni wọ́n fi ṣe pẹ̀lú tí wàá ń dán yinrinyinrin. Òun gan ni.
Ó ní o, òkà àṣẹ̀ǹbáyé ìlú ni.
Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Kẹ́ni kẹ́ni láwù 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 tó ń pariwo ní aláwù. Olúwa mi o.
Aláwù, aláwù, ìyálọ́jà, aláwù lóòótọ́.
Ẹ ṣe ni láwù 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 láwù. Ó tí bọ̀ nú ẹ. Ó tí bọ̀ bẹ́ẹ̀.
Ó láwù, aláwù o.
Ọ̀gbẹ́ni ọ̀pá.
Ìyálọ́jà, aláwù, aláwù, Àyáwù, aláwù lọ́lẹ̀ ṣé o.
Láwù.
Aláwù aláwù. Mo bọ́ ọyọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Wòmí sọrí ẹ̀sìn tó ń sìn ọ tẹra mọ́ ọ. Kódà gbogbo àwọn ọmọ mi ni wọ́n ní kó máa bọ̀ lọ́dọ̀ rẹ.
Alhamdulilayi, bọ́lọ̀ bá ti gbé ìjẹ ẹja, kí ló olúwa ẹ̀ ló ń bínú ọ̀nà náà tó ń gbèjà.
Kí ọmọ bínú.
Ẹlẹ́dàá rẹ, ẹlẹ́dàá rẹ lọ. Bíbẹ̀ kọ́ bẹ́ èmi jẹ̀rú ọ̀bá mi bá jílẹ̀ tún dára sí ọ ni.
Èmi ọba Adékúnlé tí ò pé méjì lórí èèpẹ̀, èmi fúnrara mi mo mú òkà yìí tí mo sọ sódò. Bó o lò ká ṣe rìn tó dénú ẹja, bó o ló ṣe wáá dọ́wọ́ ọmọ bọ́lọ́hún ò pa ni. Ṣé ká wá sọ wípé òòṣà tí bọ́lọ́hún ò pa ní í sìn ó lágbára ju tiwa lọ́nà ìlú yìí? Irọ́ àgbẹ̀dọ̀ látaláyébáyé táwọn bàbá mi ti jẹ, àwọn wọn borí. Bọ́lọ́hún ò pa ni ó wàá tọ̀hún rìn wá, yóò wàá borí mi nínú ìlú yìí. Àgbẹ̀dọ̀, èmi ni wọ́n jẹ́rìí rẹ káwọn olóyè dúró dé náà.
Kábíyèsí o, bàbá ọ̀tún láwọn ń bọ̀.
Kábíyèsí olúwa mi.
Kábíyèsí o.
Olúwa mi.
Ọ̀tún àṣìpa yọ̀ọ̀dà fún ẹ ṣòrire àwọn alálẹ̀lẹ̀ ẹ ṣíra ńlẹ̀, ẹ ṣíra ńlẹ̀.
Ẹ̀yin olúwa mi, ṣàdédé mo rí akọ́dà ó ní ẹni yọjú sóhun.
Ẹ̀yin ọ̀tún àṣìpa, bí wọn ò bá ránṣẹ́ pè yín, ṣé kò yẹ kẹ́ ẹ mọ̀ kó yẹ kẹ́ ẹ jí dáàfin lóòrọ̀ yìí?
Ìdí nínú tí mo fi ránṣẹ́ pé aṣípa náà pé kó jájọ mọ́ bọ̀.
Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàfin lánàá ṣé kò tó rírò fún yín ni, àbí ẹ mọ̀ pé yà wá nǹkan ṣe sí i? Èèyàn tó jẹ́ wípé a ti lérò wípé òun la fi ṣètùtù sídìí Ògún tá a fi ró òkà padà, tó òkà wá padà dáàfin lọ́rọ̀ àràmàǹdà téèyàn kan ò mọ̀dí rẹ̀, ẹ sì rí nǹkan kan ṣe sí i. Ṣé bá ṣe máa wọ ọmọkùnrin rèé tí ìgbàlú mọ́ wa lọ́wọ́?
Ẹ̀yin olúwa mi, ṣé rí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìdájọ́ yín lánàá o, bẹ́ẹ̀ mò ń fọkàn bá yín lọ, inú mi sì ń dùn. Ká ẹ ní ká mú olórí burúkú bọ́lọ́wọ́ ọ̀pá ni o, ká lọ bẹ́ẹ̀ rẹ̀ fẹ́ẹ́ sídìí Ògún o, kínú wá sì mọ́ dùn. Bí mo ṣe rí bàbá eléré òṣùpá àti kíní bí egbèrè tó pè lọ́mọ rẹ̀ ó yà mí lẹ́nu o. Ṣé wá rí ngbà mo wá rò ká lù òkà àṣẹ̀ǹbáyé, ọ̀rẹ́ mi ti kọ̀, wọn ò mọ tí mo lè ṣe, torí mo ti rò pé tá bá ti bẹ́rí rẹ̀ báyìí, ẹ̀jẹ̀ rẹ̀ láì bẹ gbogbo àwọn alálẹ̀ àwọn òṣàlú tìlú yìí ó fi tùbà tí ètùṣẹ́ ó láṣẹ wá ṣe báyìí.
Àfiyèsí, ẹ kú pẹ́ fún wa.
Àṣẹ ọ̀pẹ lẹ́nu yín kánrin kése. Ẹ rí ọ̀rọ̀ bọ́lọ̀ ọ̀pá ni bí n bá ní ọ̀sẹ̀ mi kàyéfì irọ́ ọmọ pa, ṣùgbọ́n gbàtọ́rọ̀ ti wá rí báyìí, àní dákẹ́ náà ni toró nílùú òní fẹ́ tú. Lẹ́yìn tó kù báyìí ni pé gbogbo àwọn ẹ̀sà 16 ni wọ́n wá lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bí n bá ṣe ń pe Èṣù, ní máa pe Ṣàngó, ní máa pọya, ní máa pọ Bàtálá, gbogbo wọn àfi kí wọ́n rí kọ́ rí pé wọ́n pa báyìí ni. Ó gbọ́dọ̀ kú ni o, àfiyèsí, ó gbọ́dọ̀ kú torí kò lè wá túlù yìí.
Lóòótọ́ ni kábíyèsí, ó gbọ́dọ̀ kú ni. Ẹ wò mí, èèyàn kò lè wá bàlú ìjẹmọ́ yín lórí. Kò bàjẹ́ láyé bàbá yín, kò bàjẹ́ láyé Olúgbọ́n, bẹ́ẹ̀ sì ni kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé ọwọ́ ọ̀rọ̀gún àga.
Ẹ̀yin olóyè.
Olúwa mi.
Etí ọba ń lé, etí ọba lóde, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin sì ni.
Bẹ́ẹ̀.
Bí ò bá ti sẹ́yìn kò sémi. Tọmọkùnrin ń bá lè gbàlú mọ́ wa lọ́wọ́, ojúmọ̀ tì í o.
Ojú ò ní tíyà.
Ojúmọ̀ tì í.
Èèwọ̀ ni.
Aṣípa. Lúkọ̀tún.
Olúwa mi. Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí.
Ẹ wò ó, ní tó bá yá kan kì í tún pẹ́ mọ́ o. Kẹ́ ẹ tara ní wàrà ṣeṣà, kẹ́ ẹ lọ mú un tẹ́ ẹ fẹ́ mú ṣeṣe, kẹ́ ẹ bá gbogbo àwọn òṣàlù yìí, nítorí pé bẹ́ẹ̀ lewúrẹ́ ké, bẹ́ẹ̀ sì làgùtàn ké. Ọ̀rọ̀ tárúgbó bá sọ kẹ́yìn, ó dègún, ó dàṣẹ. Ṣe ṣiṣe kó máa ṣe.
Àṣẹ.
Àṣàṣì kó máa bá.
Àṣẹ.
Gbogbo tí bá ti ń dáwọ́ lé rìbárìbó ni kó máa jẹ́.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ lọ bá pa ìran ọba kan kì í dábàá. Bí mo ti wí lónìí, tó ní tolúwo tó fẹ́ tóbi. Ọ̀rọ̀ tó kù tí bá bára èso báyìí ó nílẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní kíákíá, ẹ mọ gbabi tẹ́ ẹ bá mọ̀ lọ.
Olúwa mi o.
Olúwa mi o. Ẹ rọra o. Ẹ̀yin àti ọ̀rọ̀ ní olúwa mi sọ yìí.
Olùtọ̀nà.
Ẹ̀yin mọ̀nà ló tọ̀. Ọba Adékúnlé, amọ̀rẹ́jà rẹ lọ́gùn.
Ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí ò bá sí lótùfẹ̀, kò ní lè tẹ̀dó sọ́yọ́ lé o.
Ọ̀dà náà, kí ló rè tẹ̀dó sọ́yọ́ lé?
Ṣàngó ni Ṣàngó kò so àtàrí tẹ̀dó sọ́yọ́ lé.
Ọ̀dà kí ló fẹ́ ká.
Torí méjì bí rí ọ̀rọ̀ bọ́lọ́hún ò pa ni. Bọ́lọ́hún ò pa ni ti pínlú sí méjì mọ́ mi lórí. Mo ṣàwò wípé ìyábọ̀ ní bẹ lẹ́yìn ọba tá a fi pè á lè bá bí ò bá irú yín. Olùyọ Adékúnlé ni mo ṣe sáà wá o. Iye yọ.
Ìyá náà mú un rìn. A ní ká mọ̀ sí ẹlẹ́dẹ́pẹ̀ ẹ̀mẹ̀. Wọ́n ní ìgbà tó ń tí ń sá.
Àyàn lé. Ṣẹlẹ̀ bóra ọba dé. Ó mọ̀ ẹ̀jẹ̀ kó so àbáṣe ohun tó béèrè fún ọ.
Ẹ̀jẹ̀ ọmọ.
Ń wé sọ máa gbé kọ́rùn roko. Ẹ wò mí wo, ìran ètúrú kan kò ní kọjú ìjà sájà, bẹ́ẹ̀ ni ìran ajá kan ò gbọ́dọ̀ dojú ìjà kọlú ọdẹ. Wọn ò wá bí ìyá ńlá kú olú ọdẹ dá kó wá gbébọn sùn, ó wá lóun ó kọjú rẹ̀ sógun agbẹ́dọ̀. Mo mọ ohun tó tọ́ sí yín torí mo ti bá yín jẹ, tó bá jẹ́ tẹ̀jẹ́ ni wọ́n ṣe fún yín, wọ́n ṣẹ̀tọ́ yín fún yín, ẹ̀yin ẹja ti ṣe bó ṣe yẹ ó rí, ó sì rí bí mo ti fẹ́ ńlọ́bá tán.
Gúnugún ẹyẹ ayé. Àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run. Gúnugún ẹyẹ ayé.
Àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run.
Gúnugún ẹyẹ ayé.
Àjànàrò, Àjànà, Àjànàrò, èmi ni.
Àṣìpa.
Àjànàrò, ààyè ti rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó tó àpérò fún gbogbo ọmọ ọmọ ríwo lórí ọ̀rọ̀ ọmọ kábíyèsí tára rẹ̀ ọ̀yá, ètò wà lórí ìdùbúlẹ̀ àìsàn, gbogbo ìgbìyànjú láti gba lọ́tún lọ́sì níwálẹ̀, gbogbo ẹ̀ láti ṣe pàbó náà ní já sí. Èyí lọ́wọ́ amáláyélúwà pàṣẹ pé kí gbogbo wọn ta mọ́ra o, ká bọ́ sọ́tún, ká bọ́ sósì, ká wá ọgbọ́n Bí bọ́lá ọ̀rọ̀ pa ni bí ó ṣe fìlú ilẹ̀ tàbí kó kú pátápátá. Ìdí nù tó jẹ́ ń wọ́ wa o. Àjànà kí láàṣẹ sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ̀ ń ṣípa ilẹ̀ yóò dáa fún ọ. Ẹ̀mí rò pé wọ́n ní iṣẹ́ tó bá bẹnu kan nìkan kì í jẹ́ nítorí wọ́n ní iṣẹ́ tá a bá rọ́kọ̀ lọ́kọ̀ ń jẹ́. Èmi náà ò sun ogun tẹ́lẹ̀, èmi náà wà nílé gbogbo wa máa lọ sáàfin lọ sọ fáláyélúwà ní wọ́n ti wá gbéṣẹ́ ogun rán mi o, èmi wá ṣe tọ́tì ń dín jẹ. Wọ́n ní báwọn bá mi akàngbá ó gbọ́ bẹ́ẹ̀ mi bá mi yóò kọ́ àwọn òṣàlú. Ẹ wá farabalẹ̀ ń ké sí àwọn gbarúmọlẹ̀ ń bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀. Bó bá wá di ọjọ́rọ̀ ní lóru ọ̀gànjọ́ tẹ́wé ò gbọ́dọ̀ pẹ́ tí pẹ́pẹ́ ò gbọ́dọ̀ mi ọjọ́ tẹ́wé ó sùn sẹ́ni kò sì gbọ́dọ̀ fọwọ́ kàn ewé kan kì í jẹ́ lóru ó ṣèwọ̀. Ẹ gbọ́ ń wàá pe àwọn gbarúmọlẹ̀ wọ́n dìde ẹ tó dáa fún yín.
Ọ̀dà Àjànà ebi odídẹrẹ́ ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà tójú bá yẹjú.
fọkànbalẹ̀. Òun máa yẹ.
Ọ̀dà mo rí ọ ná.
Kábíyèsí iṣẹ́ eléyìí ó ń ṣe iṣẹ́ àdánìkan ṣe, èmi àti àwọn gbarúmọlẹ̀ lájọṣe torí wọ́n ní bómi bá ta kókó ọ̀nà àlà ni. Ẹ wo mi ò tí dé. Ẹ kí ló ń pè wọ́ ẹ bọ́ lọ́hùn ò pa wọn dúró dè mí láàrú mi fi ṣiṣẹ́ rẹ̀.
Lẹ́mi èmi Àjànàrò, èmi dààmúdàmú tí mo dààmú onílé, tí mo dààmú àlejò, tí mo dààmú onílé kìí tó fi ṣẹlẹ̀ pàkọ́ tí èmi tí ẹni. Ògo nílé owó, ògo lọ́nà ọ̀la, ògo ewì lẹ́yìn jú. Mẹ́bí wọ́n lè lànà fáwọn gbàrúmọ̀lẹ̀ kọ̀tún, ìwọ lè lànà fáwọn gbàrúmọ̀lẹ̀ kòsì. Tó ọwọ́ ọ̀tún mi rè àgò, ọwọ́ òsì mi rè ibà, ó dá láṣẹ. Gbogbo èròjà ẹmọkọ wa yíyà yìí omi ọ̀nà òtòrò omi alẹ́ ẹ̀fẹ̀ èmi mú bọ̀jú èmi mú bọ̀ra ǹgbà tó pọ̀ tán gbogbo ara tìdílé mi mo fi wẹ̀ ọ̀dà dédé bẹ́ẹ̀ kò rí bò. Gbogbo ohun tọ́mọ mi Àjànà tọ́ ẹsẹ̀ fi jẹ tó bá ń dáwọ́lé lórí ẹjọ́ máa júṣe fún mi, kó máa rọ̀ fún, kó máa bà fún. Gbogbo ọjà tó bá gbé dòde ẹjọ́ máa tà wàràwàrà ni. Bọ́lá ò pa ni kó bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́, kó má rí jẹ, kó má rí mu. Tómi bá tọ́ lẹ́yìn ìjà ọwọ́ lọ́ fi mu, ọwọ́ nìkan fi mu. Kó ṣẹlẹ́yà ìjọ tóbìnrin bá bọ́ síta tó tú rẹ̀ sí wòwò ẹlẹ́yà ọba kẹlẹ́yà bẹ̀rẹ̀ sí máa bá ní. Bá ọ bá yàgbẹ́ mẹ́bí ṣe là ń gbé jùnù kó gbé jùnù tọmọtọmọ ni. Mẹ́bí ta bá dákàrà ara rẹ̀ kì í jọ̀lọ̀ kára àbọ́lọ́wọ̀ pàní kó má jọ̀lọ̀ tó ń tolúwo tó bá tẹ̀jùmọ̀nà ọ̀rọ̀ tó kéde bá balẹ̀ sọ òun lẹ̀ ń gbọ́. Ó wá dà lọ. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà arúgbó aṣọ bá bẹ̀lẹ̀ ẹgbẹ́ mi rìnrìn àjò.
Ìgúnnugún ẹyẹ ayé.
Àkàlà owó ẹyẹ òde ọ̀run.
Ìgúnnugún ẹyẹ ayé.
Àkàlà owó ẹyẹ òde ọ̀run.
Ìgúnnugún ẹyẹ ayé.
Àkàlà owó ẹyẹ òde ọ̀run.
Wọ́n ní bàbá dájú ọjọ́ pé. Bẹ́ẹ̀ni. Bá a dágbà ìgbà kò ọjọ́ kú bọ́lọ́hùn ò pa ni ó ti péré nù. Ọlọ́bẹ̀ o, ọ̀bẹ tá a fẹ́ lẹ́ẹ̀tì àkọ́kọ́ pé kó mọ̀ fi táyé yọ ń bẹ lọ́wọ́ àwọn bàbá rẹ̀. Ọ̀yá pàṣẹ ọwọ́ rẹ kí n rí.
Aládùn ayé o, ó yá gbádùn ọwọ́ rẹ lẹ̀. Òjò tó bá pé eégún lóògùn jẹ́, òjò tó bá pòrò lóòrò dáhùn. Bólówó pé ní o. Tí bá pè ọ́ lónìí tó bá dáhùn, àjẹpọ̀ jẹ́wúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Tí bá pè ọ́ tó bá jẹ́ mi, àjẹpọ̀ dàgùtàn jẹ́mọ̀jẹ́mọ̀. Tí bá wá pè ọ́ tó bá jẹ́ ọ́, àjẹpọ̀ dàlámù tí ń jẹ lẹ́bàá ògiri. Bólówó pé ní o. Ẹ̀kejì rẹ̀ rẹ o. Gógógógó lòun agogo, kọ̀ọ̀gẹ̀kọ̀gẹ̀ bẹ́ẹ̀ lòun àjà, àjà tí ó bá lọ́mọ nú, kọ̀gẹ̀ kọ̀gẹ̀ báyìí ló ń dùn. Gbólóhùn òpó ni ó.
Bọ́lọ́hún ò parí o, ọ̀gọ́ rẹ tí ń kóbìtì káwùsà, ó ti wá káàdì ọyìn lónìí o, ó ń yà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ògbólógbòó ewúrẹ́ àti inú rẹ̀ ògbólógbòó àgùntàn àti inú rẹ̀ dúrẹ́dú, bọ́lọ́hún ò parí òkè kó o wọlé òní lọ́jọ́ kú rẹ pé.
Ọlọ́bẹ̀ ayé o, bẹ́ẹ̀ báwọn Yorùbá níbi tí ò bá pẹ́ ni ẹnìkan yìí pẹ́sẹ́. Bẹ́ẹ̀ ni, pitú ọwọ́ rẹ kárí ọ.
Ẹ̀yin ti gbàgbé ni, Ọlọ́run tó dá yín, òun ló ní kápá lórí ohunkóhun, kò sí ń tẹ́lẹ̀ dáṣe lẹ́yìn Ọlọ́run mi.
Ọlọ́run pa ni, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwa lélẹ́dùn àká ilé lọ́wọ́. Kódà àwa ló ní ká máa darí ayé, ó sì ní ká máa darí gbogbo ohun tá a bá fẹ́ ká béèrè. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run pa ni, òkè kó wọlé nínú ráyé mọ́.
Wò ó, lóòótọ́ lè rí bẹ́ẹ̀, àmọ́ nínú mọ̀ tí mo mọ̀, wọ́n fi yé mi pé wọ́n máa ṣe jìnnà wọlé ìrìnà fáfusù samawatu làwọ̀dù lẹ́tàfisù ilẹ̀ bisultan. Ẹ wo gbogbo ìyẹn tí ẹ̀hún tẹ̀lé máa fi fò lọ́sàn-án tàbí lóru, Ọlọ́run ní kàkọ́ Ọlọ́run ṣetán àti ká ẹ̀kọ́ ẹ̀ lágbára àkọlé Ọlọ́run.
Ó ọlọ́gbọ́n kan ló kọ́tà pé wọ́n fọ́, ọlọ́gbọ́n pupa ló kọ́tà pé wọ́n ṣọ̀dàrà. Ọmọ bọ́yẹ̀ kú múlẹ̀ lónìí, ó yá ikú kàn ní mí pa. Tó bá wá jẹ́ òfọlọ́wọ́ pa ní òkè tó wọlé nílò ráyé mọ́.
Allah! Ya Rasulullah, khudh bi yadi yatadakani wala tabi. Allah! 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 Ya Rasulullah! Ya Rasulullah! Ya Rasulullah! Ya Rasulullah! Ya Rasulullah! Ya Rasulullah!
Ayé mo
Ya Rasulullah! Ya Rasulullah! Allah!
Ó jìgìjìgì ló kọ́tà pé wà. Láì tètè kó.
Allah! Allah! Allah!
Lá olú ayé o, èṣù náà ló fi roko abániwọ̀ bá rí dá ògùn láka yóò sùn mọ́lẹ̀ koríkodò tí ró mìnìmìnì ògùn oníjà òre awọ ẹ̀dọ̀ bí ẹni wẹran. Àtìpa ẹ wò ó, ògùn àṣẹ̀ǹbáyé rèé kókodò tí ró mìnìmìnì èṣù nílá lóògiri òkò bí òga jùgò bí òga jàdá, èèyàn tó bá gorí ẹ̀ yóò ti roni. Ẹ wá bá wọn ní gbólóhùn torí wọ́n ní ẹnu ní pọ̀hún láti gbọ́ pọ̀hún. Ó yá.
Tọ́ adébí ẹ̀yìn mọ́ sí àgbà ọ̀lẹ́ni. Ògùn lákàyè ọ̀sìn mọ́lẹ̀ òlómi ńlẹ́fẹ̀jẹ̀ ọ̀lásán ní fìmọ̀kímọ̀ búra lákàyè o. Èṣù láàlú ògiri òkò, ìwọ la bá ní wọ́nà bá àrídá ọ̀rí nítorí bọ́lọ̀ ọ̀pá ni mo fi wá o. Ó ti dàlú yìí méjì mọ́ ọba Adékúnlé lọ́wọ́, ọ wá ní kí ló ṣe. Gbogbo tí wọ́n lè jẹ ló ní ká fọ́ wọ́n gbàjìfà ó ní afọ, mo sì jẹ́ ó yẹ pé èyí jáde ó ní kí ló fi ó ní kí ló fòun ṣe. Mo wá fẹ́ kó o gbéra báyìí kó o lọ bá bọ́lọ̀ ọ̀pá ni, kó o lọ sí bọ́sẹ̀ ṣe é sojú nítorí ẹ̀ láṣẹwádọ̀ rẹ o. Tó bàbá débi iṣẹ́ ṣíṣe làá ṣe, ẹni bá sì mójú ògùn nípa bìlórí àjànúrò ó kù sí ọlọ́.
Ẹ lálóògì òkò abániwọ̀rọ̀ bá rí dá ẹbọlá láti jẹ́ látọ̀ pa òbẹ́lẹ́kún sunkún kọ́rọ̀ òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ ìṣẹ̀jẹ̀ ìwọ lòbó ní mi sunmi kọ́rọ̀ òbó ní mi onímí sunmi láàárọ̀ yẹsù fún ń lọ láàrin ẹ̀pàtàrí rẹ̀ fi é láróyè ọ̀pọ̀lọpọ̀ ìjà tẹ́bọ̀rága kó wá gbéra sọ báyìí, mo fẹ́ pè ọ́ kó jẹ́ mi níwàá wo torí bàbá pòkú pópó àlàyé ní fọhùn. Láróyè o, ènìyàn ni o, láróyè o, láróyè o. Káàbọ̀ ẹ láróyè lẹ ọkùnrin ogun, èmi ni mo pè ọ́ ní pèjáyà, mo sì pè ọ́ ní pè pàjáwìrì. Ẹ̀wọ̀n ni ẹnìkan ti dé ìlú wa yìí o, tó ti wá fẹ́ dàlú sí méjì. Ó ní òun bá lọ́hùn ò pa, ó wá ti mú ló ti dá méjì lórí ọba Adékúnlé báyìí. Ó sì ní ọba méjì kì í jẹ nílùú kan náà kílùú náà tòrò. Kó wá gbéra ṣàṣà, kó wá rè lọ síbẹ̀ torí wọ́n ti gbé ìwọ rẹ wá, mo sì ní kì í jẹ́, ó ní kí n gbé fún ọ. Ó fún láàdín, ó sì fún lábẹ́rẹ́, ó ní kí n dà nílé olórí kì í sì fabẹ́rẹ́ gun. Mo wá wò pé ìwé ìṣùwọ̀ ìgbọ́dọ̀ fabẹ́rẹ́ gun olórí láì ṣiṣẹ́ bí ó gbọ́, torí kéké ló ti kéké gbábẹ́ wáyé. Abẹ́ orí èṣù ò ń ṣe yọ fòṣà kọ́kọ́. Kó wá gbéra ṣàṣà kó wá dìde torí wọ́n ní kékeré ayé nípa yín, kékeré àgbáyé nípa yín jìlọ̀jìlọ̀. Bálá kéke bá bímọ tiẹ̀ tó àdásílẹ̀ àdásóde, wọ́n máa tani lójú, wọ́n máa tani lẹ́nu. Ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ àkékè òní jẹ́ kọ́mọ kéke ó kọ́ ọ̀bọ̀ wò rẹ̀. Ẹ wá wò ó kó wá gbéra sọ báyìí, ó yá dìde. Ẹ̀lẹ́ Mo wọ̀ ní ẹ èṣù ti wá lọ wá sípa. Wá wo èṣù bọ́ bá wá darí bọ̀. Má gbalẹ̀ mi o. Bó bá sì wọ́n o lè filé aṣípa ṣèbùgbé. Àmọ́ bó bá ti wá ń bọ̀ o, ègúndé rẹ kó jẹ́ kí n gbọ́ tó bá dé. Ó kàn mí lóhùn àwo. Aṣípa ṣé ti tọ́nu.
Ẹ Láńróyè, lílọ lọ́lọ́run o. Ilé bọ́lọ̀ ọ̀pani ni ọlọ́. Èṣù mọ̀ọ́sẹ̀ mi mọ̀ọ́sẹ̀ ni èmi o. Eríta lè sùn gbé o. Ilé así ilé bọ́lọ̀ ọ̀pani.
Ẹ jẹ́ máa gbá sípa bẹ́ẹ̀ ni ṣó. Àti lóṣù iṣẹ́ ó gbọ́dọ̀
Ajàmọ́ má làmọ́ lè su.
Àṣìpa ògùn.
Bọ́ọ̀yẹ́ bá yà ọ̀yẹ́ àmọ́ mọ́lẹ̀ pèrègèdè. Ọ̀yẹ́ ti là o. Ojú ọjọ́ ìní wọn á dára púpọ̀ o.
Ọ̀rẹ́ wa lẹ.
Ẹ̀yin ó bọ̀ sòórọ̀ kùtùkùtù. Ṣé ò wá sí?
Ó ṣí gbọ́. Tí ó bá sí lótú fẹ̀kú nílọrin tẹ̀dó sọ́yọ́lé.
Èmi ló lọ rèé tẹ̀dó sọ̀yọ́ lé.
Alábàámbí ọkọ̀ ya ni àrígbọ́ta ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Ògbà tún pa lórùlé tẹ́nìkan gbọ́dọ̀ gbin. Bó nílé bá gbin lérò yóò dàwó yóò dé fi olúkòso àfigbóògùn. Ẹ wá wò ó, ẹ ọ̀rẹ́ wa, nǹkan tí ń lọ láàrin ìlú ìtọ́jú sú mi o. Wọ́n sì ní tí ó bá sí pẹ̀hún ẹnìkan kì í jẹ pẹ̀lẹ́. Ẹ bí gbogbo ẹ ti wá ń lọ ló lẹ́sẹẹsẹ ni ò lọ déédéé mọ́. Nǹkan tí àwọn òòṣà ń gbà mo ti fún wọn, wọn ò gbá wọn dìde. Mo bọ egúngún egúngún ló jẹ́, mo bọ̀ sọjà kò jẹ́ lóhùn. Mo wá bo olúbọ̀bọ̀ tí rìbọ̀ bá bẹ́ bọ́ kọ̀ ní gbogbo wọn náà ń bọ́ sí o. Ẹ mo wá wo pé kí ọ̀rọ̀ yìí tó wá di agbọ̀n tá a fi ń pọnmi tí ò gbómi délé, kómi náà bá máa dànù lọ́nà, mo ṣe wá ní wá pè ọ̀rẹ́ wa.
Àyè ti ṣe. Gbogbo òòṣà tèmi ní pátá lèmi ń pè wọ́n sì ń jẹ́ mi. Ẹ̀yìn bó bá ṣe wá rí ni ó ṣe sọ fún mi.
Ẹ wá wò ó, bó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni mo wá ti mọ̀ nǹkan tí ṣe, mo ti mọ ọgbọ́n tí ń dá. Ẹ wò ó, bàbá Adékúnlé ti wá bá mi, ó sì ti wá bá mi lẹ́ta, ó ní bá òun pe àwọn àgbà. Bí mo ti kúrò lọ́dọ̀ àwọn àgbà tó òwúrọ̀ ọjọ́ kejì kejì mo lọ pèṣù, mo sì rán èṣù iṣẹ́. Mo mọ̀ pé bí iṣẹ́ àtàbárọ́kọ̀ nìkan jẹ́, ikọ̀ gbọ́dọ̀ fọ́ ohun mi kọ̀. Ó gbọ́ ọ̀rẹ́ wa, wá wò ó, ẹnìkan ti wá wọ̀lú olóhùn bọ́lọ́hùn pa ni. Èmi bá wò pé ẹni tọ́lọ́hùn ò sì wá pa, ìjẹ́ ẹni tọ́lọ́hùn wá dá sílé ayé wa nípa bí. Ẹ mo ti wá rán wọn ṣe báyìí, wọ́n wá jẹ́ṣẹ́ náà. Ó gbọ́ bó ti rí ni o.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, nípa ọ̀rọ̀ bọ́lọ́hun ò pa ni. Kì í ṣàjòjì iṣẹ́ mi, èmi ti gbọ́n pa rẹ̀. Ẹ̀yin wá wò, ìwọ náà wo gbogbo nǹkan. Ẹ̀yin àwọn aláboyún tẹ́mi ń gbẹ̀bí fún, èwo lórí mọ́? Àwọn aláìsàn lóríṣiríṣi tí wọ́n máa ń pọ̀ yanturu lọ́dẹ̀ẹ̀dẹ̀ mi ń bì, èwo ló tún rí? Dákun, wèrè wo lẹ́wọ́ bá mú sóńbí? Ẹ lè rí. Àmọ́ tó bá wá rí báyìí, ó tún ní bíyàn tún wá ṣe é ṣe, àbí kí ló rò?
Ọ̀rẹ́ mi, iye kan sì wá sọ sí lọ́kàn nísìnyí. Ẹ̀yìn mo ní ta ọlá lolúwo alóbó kan ni. Mo ní òfófó kan tí ń ṣe fún ọ.
Òfófó. Àìwò ọ̀rọ̀ ńlá ló sọ. Ẹ̀yin ẹ má wàá jí ó pẹ́. Ẹ sàbí olóògùn ṣe é sà. Ẹ̀yin mo rí yín náà o.
Ọ̀rẹ́ wa, èmi náà ní kí n sáré lọ já ewé lókè odò ni.
Ewé náà ó jẹ.
Ẹ bó bá dòwúrọ̀ ń yọjú sí ọ.
Ewé náà ó jẹ.
Ọ̀rẹ́ mi o.
Ó ṣeun o, ó ṣeun o. Yóò dáa fún ọbọ ọmọkùnrin ṣe ń ṣe nu. Ẹ̀yin ojú wa yóò jọ ṣe nílùú yìí. Ibi tá a bá rò pé ẹ lè bá jáde.
Ẹ̀yin olóyè, kábíyèsí.
Ṣé bẹ́ẹ̀ ṣe lajú lẹ̀ rèé títà lòbó sì ṣe bẹ́ẹ̀ tí ó kó wojú ọ̀hún? Ṣé bẹ́ẹ̀ ṣe fọwọ́ lẹ́rán tẹ́ẹ̀mọ wò mí nà rèé tóògùn náà kan mi ṣoṣo tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó kó sódò? Ẹ̀yin olóyè, kì í ṣe ká wá máa jókòó sáàfin ká wá máa fọwọ́ lẹ́rán lórí rẹ̀. Kí lẹ́ ṣe sí i? Ẹ sì mọ̀ pé n ò bá rólé. Ṣé bí n ò bá wá bá rólé, ìkan ṣoṣo tí mo bí n ò ní rọ́mọ fẹ̀yìn lẹ̀ fún ni.
Olúwa mi, gẹ́gẹ́ bí olóyè ọ̀tún, kò sétùtù kétùtù tí wọn ò gbé lórí ọ̀rọ̀ ọmọ náà. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá ní ọmọ yìí kò gbádùn yìí ní wá ń ya èmi lẹ́nu o. Ó tójú sú mi o.
Bẹ́ẹ̀ ni olúwa mi, kò sẹ́nì kankan nínú wa tó fẹ́ dùn lórí òru. Olúwa mi, ṣé ẹ rí gbogbo ògbìyànjú pátá láti ṣe, kódà irú rẹ̀ kò sọmọ lọ́wọ́ mi rí.
Kábíyèsí o, kábíyèsí o.
Ìyálọ́jà yọ̀dà fún ọ.
Ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin bóòlù.
Ẹ wọlé kẹ́ ẹ lọ wò ó.
Ẹ ń gbọ́gbé lágbàlá mi, ẹ wá nǹkan ṣe sí i.
Ọmọ ló dára nù. Ọ̀rẹ́ jù.
Kábíyèsí.
Ọ̀rẹ́
ẹ ṣe dáadáa o.
Ẹ wọ bọ́ báyìí.
Kábíyèsí, ọ̀rọ̀ ọmọ mi ò yá láti yọ yìí. Ẹ bá ṣe máa wọ mi ní ojú kẹ́kọ̀ọ́ ojú kẹrẹ kábíyèsí. Àtijọ́ tó gbójú tó fún ló bí kábíyèsí. Omi nìkan ló wà ní ẹ̀ṣá lómi kábíyèsí ẹ bọ́jọ́ wọn mi ò kú. Kábíyèsí ẹ̀ṣá lómi ojú. Ọmọ mi ò gbọ́dọ̀ kú o kábíyèsí. Ọmọ mi ò gbọ́dọ̀ kú o.
Àfi èsì olúwa mi kẹ́ ẹ pẹ́ o. N ò lè mọ wò yín rántí ògùn náà kan ṣoṣo yóò fi ṣe bẹ́ẹ̀ tọ́ lọ. Ẹ wo mẹbí ọ̀yìn náà la wà tí lákọlù pé òun ti gbé ẹbọ fọ́jọ́ 7 o, pàbó náà lọ́jọ́ sí. Ẹ wo èmi ti ránṣẹ́ sí bọ́lọ́hún ọ̀pá ni aláwù lọ́ lè ṣe yóò tó kàn wá lára.
Ó ti jẹ́ pé ẹ ní làákàyè. Làákàyè kankan nínú ààfin rẹ, àwa tá a ní làákàyè àjú méjì lọ, ẹnì kẹta ní kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ààfin ṣé bọ́lọ́wọ̀ ọ̀pá ni ló yẹ kẹ́ ẹ tún pè? Ọmọ lọ́rẹ̀ yìí yẹ́ yìí pé ọ̀rẹ́ lẹ́yìn ni ọ̀rẹ́ jù.
Wo aláwù lọ́ lè ṣe.
Ẹ wò ó, bọ́lọ́run ọ̀pá ni ló lè ṣe o.
Lẹ́yìn tó jẹ́ pé bọ́lọ́run ọ̀pá ni òun gangan ní dàlú ìlú. Àbí ẹ tún wá ránṣẹ́ ọ̀dà dájúdájú ẹ̀yin méjèèjì yìí ẹ ti gbàbọ̀.
Aláwù ni.
Bọ́lọ́run ọ̀pá ni ò lè gbé bọ́, kò sì ní gbé tutù.
Sọ fún wọn.
Òun mo lérò pé ó lè ṣe ẹjẹ́ àdúródè kò
Ẹgbẹ́ nu sọ̀rùn, bọ́lọ́run ọ̀pá ni ọ̀dà ní ìwé, bọ́lọ́run ọ̀pá ló lè ṣe. Ẹ wò mí, tábà wá bí i dáa, tẹ́ ẹ bá pe bọ́lọ́run ọ̀pá ni bẹ́ẹ̀ pé wọnú ààfin tí ò bá wá rí nǹkan ṣe sí gbogbo yín báyìí inú túbú lẹ Aláwù kọ aláwùláwù ọ̀nà yálùláwù ni ẹ wá ẹ bá ọmọ lọ́rẹ̀ yìí, ẹ̀yin wèrè ẹ wá ní aláwù Ṣàngó ní ọ̀pá gbogbo yín.
bẹ́ẹ̀ aláwọ̀ ṣe.
Ọlọ́run wà lẹ́kùn sàlámù àlámọ́tò láyé bàbá ràkàtù.
Wọ́n ti kó yín fún lọ. Wọ́n ti kó yín fún lọ.
Kílẹ̀ wí. Ẹ olúwa mi, ẹ wò mí. Wọ́n ní ìwọ ló ṣe ìwòsàn. Mo ti wá sọ kó tó dé, mo ní tó bá rí ṣe inú túbú ló kò sí.
Kì í ṣàwọn ni a máa ń ṣe ìwòsàn bí èso Ọlọ́run bá.
Allah.
Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un.
Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa al-azizul hakim.
Ọlọ́run ní òun lọ́ba oníwòsàn tó ń wo ẹ̀dá sàn látara nǹkan kankan bí omi. Ẹ dákun bá ń bomi wá.
Ní tá a ti pe gbogbo gbarún mọ́lẹ̀, gbogbo òun àwọn òṣàlù láti pè, wọn ò rí tọ́jú ọwọ́ lómi.
Ẹ tó dákun dákun.
Ẹgbẹ́ mi bí kí n bẹ lẹ́sẹ̀ sọnù ni.
Ẹgbẹ́ ọbẹ̀ mú mi. Ọdún balẹ̀ kẹ̀.
Ẹ làkọ́dọ̀ bá ń wá àdá.
Kí ni mo sọ?
La ilaha illallah.
Ó ti gbé sókè yọ mú mi.
La ilaha illallah. La ilaha illallah.
Allah. Allahu Allah.
Ọjọ́ Allah.
Allah. Allahu Allah. Anta anta Allah. Allahu Allah. Anta anta Allah. Allahu Allah.
Wọ́n lọ́wọ́ padà bí kí lọ́ọ́ tó fẹ́ dáná mọ́ náà.
Anta. Allahu akbar.
Ó lóun ò jẹ
ká.
Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar kabir.
Aláwù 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 Aláwù.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Kábíyèsí o, kábíyèsí o.
Àbẹ́ẹ̀ rí nǹkan. Àìǹlẹ́ o, dákun arákùnrin, bí n bá ní sì béèrè, òòṣà tiẹ̀ tí wọ́n ń bọ̀ òun ńbo ló ti ṣẹ̀ wá gan-an?
Àwọn ò ṣe òòṣà kankan, bẹ́ẹ̀ ni àbọ̀ eégún, àbòrìṣà, Allahu.
Èyí ò ní wípé Elédùà táwa náà ń ké pè, òun nìwọ náà ń pè. Ẹ̀rí nǹkan bí àìsàn wa rí i, àwọn ò mọ̀ tẹ́lẹ̀ ni. N táwa rò tẹ́lẹ̀ ni wípé o fẹ́ wá gbàlú mọ́ wa lórí ni, o fẹ́ wá dàlú wa méjì ni. Àmọ́ ní báyìí tọ́rọ̀ ti rí bó ti rí òun, n tá a ṣe ni wípé a fún ọ nílẹ̀ tí ó pọ̀ lọ jáǹtì rẹ̀rẹ̀ tó wàá kọ́lé sí, ọmọ káwọn èèyàn nílànà ẹ̀sìn tó jẹ́ wípé ìrọ̀rùn àlàáfíà tí ó fi dé sínú ìlú wa.
Kàgbà fọlọ́run ní sinmi o.
Kàgbà fọlọ́run ní sinmi. Kàgbà ò ṣe bàlá ìyọ. Kàgbà fọlọ́run ní sinmi. Kàgbà fọlọ́run ní sinmi o. Kàgbà fọlọ́run ní sinmi. Kàgbà ò ṣe bàlá ìyọ.
Òkúlọ́kọ yóò lè ṣe o. Aláwù lọ lè ṣe. Eégún ọ̀rọ̀ lè ṣe o.
Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salat. Hayya ala falah. Qad qamat as-salat, qad qamat as-salat. Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah.
Àbáni kẹ́ ẹ dúró déédéé, kẹ́ ẹ fi apá kan apá, kẹ́ ẹ fi èjìká kan èjìká náà.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar. ربنا ولك الحمد.
Allahu Akbar.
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 Ìwọ kábíyèsí.
Nǹkan kan.
Rabbana wa lakal hamd.
Allahu Akbar.
Allahu Akbar.
Ah, olúwa mi.
Wọ́n sì kọ́wọ́ kábíyèsí, wọ́n sì kìbọ̀ sọ̀rọ̀ lọ.
Ó sì.
Ń lọ bẹ̀rẹ̀, ń lọ yọ̀dí gọ́ngọ́ sẹ́nìkan.
Mo sì àtìyá lọ́jà.
Ẹ̀rín tí mo ò tiẹ̀ pa mí.
Ọ̀gá o.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọ̀rí.
Ah, olúwa mi tún forí balẹ̀ fún nǹkan mi yàtọ̀ fún
ọ̀tún ìyá mọ̀ lọ.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum warahmatullah.
Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Wọ́n sọ̀rọ̀ rẹ o, sọ̀rọ̀ rẹ o, ṣáájọ́ débi ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú wá bí o, kó o jẹ́ ṣe tèmi.
Ṣé bọ́ ti ń ṣe lọ pariwo?
Wọ́n ló mọ̀.
Ọwọ́ ń pariwo bí ipa fẹ́ sọdún eégún. Kí ni ìsú ọ̀nà ṣé bí jọlé eléégún ni?
Arúgbó fún Ọlọ́run.
Ọlọ́run àdúgbò fún Ọlọ́run.
Kábíyèsí wa.
Kábíyèsí wa.
Àwọn náà ń bẹ pẹ̀lú wa lónìí.
Ọlọ́run náà ń bẹ pẹ̀lú ayé àyí.
Àwọn tá à ń fẹ́ nù.
Ara tá à ń fẹ́ nù fa.
Wọ́n fi ń gbé Ìsìlámù ga ni.
Ọlọ́run fi ń gbé ẹ̀sìn Ìsìlámù òkè ní.
Ìsìlámù ó sì ga.
Wọ́n ní yóò sì ga.
Àmín. Ẹ ṣe àmín náà.
Wọ́n lẹ́ sàmí o.
Àbá rẹ̀ kúlékúlé.
Wọ́n lẹ́ kúlékúlé.
Naam.
Ẹ bá dá wákà fún wọn.
Làyìlá ilá ńlá òkọ́lọ́ má bà tèmi jẹ́.
Làyìlá ilá ńlá òkọ́lọ́ má bà tèmi jẹ́.
Làyìlá ilá ńlá òkọ́lọ́ má bà tàwa jẹ́.
Làyìlá ilá ńlá òkọ́lọ́ má bà tèmi jẹ́.
Nígbà wọn lọ ìkọ́nú wọn tiẹ̀ fi aṣọ lù mí ṣé rí bíi tí kí aláwọ̀ òun à ń ò ráyè fún wọn rárá. Àwọn bínú lọ ni.
Ó yá láyìlá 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 ilá ńlá wò kọ́lọ́ má bà tèmi jẹ́.
Láìlá ilá ńlá òkọ́lọ́ má bà tèmi jẹ́.
Jẹ́ láyìlá ilá ńlá òkọ́lọ́ má bà tèmi jẹ́.
Láìlá ilá ńlá òkọ́lọ́ má bà yọ̀ wá